Kẹ́nikẹ́ni kó má ṣe yẹ̀ mí lọ́wọ́ wò lórí ọ̀rọ̀ Olóyè Sunday Ìgbòho. Ta ló sọ bẹ́ẹ̀? Tó wá kí yín o sí orí ètò wa Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Gbogbo ará ilé nílé lóko lọ́nà, ǹjẹ́ ẹ ti gbọ́ wípé àwọn Miyetti Allah wọ́n ti yẹ bàbá Tinubu lọ́wọ́ wò? Kódà wọ́n ti ń bí ní ìbéèrè lórí ọ̀rọ̀ Olóyè Sunday Ìgbòho ṣá. Bẹ́ẹ̀ ni àwọn MACBAN wọ́n ti gbéná wojú bàbá Tinubu látàrí wípé wọ́n pardon olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Wọ́n ní ṣé ẹ rí pardon tí wọ́n pardon ọmọ Adéyẹmọ, ìyẹn Sunday Ìgbòho ṣá, wọ́n ní tribal justice ni. Wọ́n ní kò yẹ lẹ́ni tí wọ́n ń fi lẹ̀ rárá rárá rárá. Fún ìdí èyí, wọ́n ti yẹ bàbá Tinubu lọ́wọ́ wò. Kódà wọ́n ti ń bí ní ìbéèrè wípé tó bá jẹ́ wípé ó fẹ́ ṣe é bẹ́ẹ̀ ni, kí ló dé tí ò pardon Nnamdi Kanu náà? Ṣe rí, allegedly, lọ́gbọ́n tí bàbá Tinubu gbọ́ ọ̀rọ̀ náà ni a gbọ́ wípé bàbá ṣe closed door meeting, tó sì jẹ́ wípé wọ́n pe àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, kódà àwọn kàbá kọ̀ọ̀kan àgbààgbà Fúlàní, àwọn náà ń bẹ níbẹ̀ lórí ìbéèrè náà wípé wọ́n fún olóyè Sunday Igboho ṣá ní amnesty. Èyí ló wà fà tí bàbá Tinubu fi wá nù wọ́n lé sí ọ̀rọ̀ ẹ̀dẹ̀mọ̀nà. Ẹ mọ̀ pé bàbá Tinubu, size àwọn Fúlàní ò ń bẹ lọ́wọ́ wọn. Bàbá Tinubu wá mú wọn rántí ti àwọn Miyetti Allah, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílẹ̀ Kwara, tí ó sì jẹ́ pé ẹjọ́ wọn gan ó sì ń bẹ nílé ẹjọ́. Bẹ́ẹ̀ allegedly, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, a gbọ́ wípé bàbá Tinubu ní láti máa sọ fún wọn wípé ẹ̀yin sọ pé mo pardon olóyè Sunday Igboho ṣá, ẹ jọ̀ọ́, ṣó jẹ́ agbésùmọ̀mí ni? Ṣó lóyè Sunday Igboho ṣá tá à ń sọ yìí, ṣé ó jẹ́ adàlúrú? Àbí èwo nínú yín lè sọ wípé olóyè Sunday Igboho ó ti wá ká òun mọ́lé rí tàbí ó ti pa èèyàn òun rí? Nítorí ẹ̀ ń sọ sí wípé olóyè Sunday Igboho ṣá wípé ó ń pa ẹ̀yin Fúlàní. Ó dẹ̀ mú ẹ̀rí kan jáde ibi tó ti pa ẹ̀yin Fúlàní, torí àhesọ ọ̀rọ̀ lásán ni. Wọn ò lè rọ́rọ̀ sọ, wọn ò lè rọ́rọ̀ sọ nítorí wípé àwọn náà kọ̀ tó fẹ́ fi ti ọ̀ràn sí olóyè Sunday Igboho ṣá lẹ́sẹ̀ ni. Bẹ́ẹ̀ bàbá Tinubu jẹ́ kó yé wọn náà o, ó jẹ́ kó yé wọn, ó jẹ́ kó yé wọn wípé ṣé ẹ̀yin Miyetti Allah yìí tó jẹ́ wípé oríṣiríṣi ìwà ìbàjẹ́ ni ó ń bẹ lọ́wọ́ yín tẹ́ ẹ wù. Ẹ má gbàgbé pé nílẹ̀ Kwara wọ́n mú lára wọn olórí Miyetti Allah fún ẹ̀sùn ajínigbé. Bẹ́ẹ̀ president wọn náà, president àwọn Miyetti Allah, ọwọ́ tẹ òun náà o, ọwọ́ tẹ òun náà fún ẹ̀sùn wípé ó ń bá agbésùmọ̀mí ṣiṣẹ́ pọ̀. Èyí ni àwọn ọ̀rọ̀ tí bàbá Tinubu nu àwọn ará bíi ọwọ́ wọn bá bọ́. Ṣé àwọn Miyetti Allah tó jẹ́ pé ẹ̀mí èèyàn kò jọ wọ́n lójú rárá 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 rárá? Kódà bẹ́ẹ̀ bàbá Tinubu wá fún wọn ní ìkìlọ̀, ìkìlọ̀ wípé ẹ wá gbọ́ o, àwọn ti ṣe eléyìí, àwọn ti ṣe ná. Ẹnikẹ́ni tó bá tún yẹ àwọn lọ́wọ́ wò, tó bá tún challenge àwọn lórí àṣẹ táwọn pa, yálà èyí táwọn ti pa ni o tàbí èyí táwọn máa tún pa, wípé ẹnikẹ́ni nínú ẹ̀yin Miyetti Allah tàbí ẹ̀yin àgbààgbà Fúlàní tó bá tún yẹ òun lọ́wọ́ wò lórí àṣẹ àwọn, wípé kódà yálà ní north ni o tàbí ní east tàbí ní south or west, bàbá Tinubu ní ẹnikẹ́ni tó bá question Authority àwọn tó yẹ àwọn lọ́wọ́ wò, tó yẹ àṣẹ àwọn wò, wọ́n ní àwọn máa bá wí gidigidi, kódà àwọn máa deal pẹ̀lú ẹ̀ ní ọ̀nà tí inú òun gan ò ní dùn. Bẹ́ẹ̀ bàbá Tinubu fún wọn lésì o. Bàbá Tinubu tún jẹ́ kó yé wọn wípé olóyè Sunday Igboho táwọn pardon wọn ní tí ò bá warrant káwọn pardon ẹ̀ ni, ẹ̀yin náà mọ̀ pé àwọn ò ní ṣe, ṣùgbọ́n torí wípé àwọn wo gbogbo case ẹ̀, àwọn ò rí nǹkan tó jọ mọ́ bíi ẹ̀sùn ọ̀daràn tí wọ́n fi kàn án, àwọn ò rí ní inú ọ̀rọ̀ ẹ̀ rárá rárá rárá, wípé self determination ni ọmọ Adéyẹmọ ń ṣe, tó dẹ̀ jẹ́ pé self determination yìí, ọ̀nà tó tọ́ àtọ̀nà tó yẹ ni bàbá gbégbà, kì í ṣe ọ̀nà tó mú ẹ̀mí èèyàn tàbí tí ó fi ń da ìlú rú ní ìtẹ̀yìn sọ pé ó ṣe, kò ń ṣe bẹ́ẹ̀. Fún ìdí èyí, ẹ lọ tọwọ́ ọmọ yín baṣọ. Ìyẹn lórí ọ̀rọ̀ àwọn Miyetti Allah. Again, àwọn Ìgbò náà wọ́n tún wá ń kùn, awuyewuye ń lọ tí wọ́n sọ wípé bàbá Tinubu, nǹkan tí wọ́n ṣe, wọ́n pardon olóyè Sunday Igboho ṣá, ó yẹ kó lè pardon Nnamdi Kanu náà, tó sì jẹ́ pé bàbá Tinubu padà fún wọn lésì náà, ó jẹ́ kó yé wọn wípé ìyàtọ̀ wà níbẹ̀. Case Nnamdi Kanu àti case olóyè Sunday Igboho ṣá, ó yàtọ̀ gedengbe, nítorí case olóyè Sunday Igboho ṣá kò ní case ọ̀daràn rárá rárá rárá, kò ní case wípé ó lọ ń ká àwọn politician tàbí àwọn ọmọ ẹ̀, ó lọ ń ká àwọn ọmọ politician mọ́lé, ìyẹn àwọn Yorùbá Nation people, wípé wọ́n lọ ń ká àwọn politician mọ́lé. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Yálà pé bóyá ó ń threaten àwọn politician, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ rárá. Bẹ́ẹ̀ a dẹ̀ gbọ́ wípé nínú rally tó ń ṣe, bóyá ó involve pé wọ́n ń dáná sunlé, wọ́n ń dáná sun property, wọ́n ń dáná sun oríṣiríṣi nǹkan, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ rárá rárá rárá. Ṣe pé ó yàtọ̀ síra wọn? Lóòótọ́, àwa Yorùbá a nífẹ̀ẹ́ gbogbo wọn, kódà a nífẹ̀ẹ́ Nnamdi Kanu náà, nítorí wípé èèyàn wa ni, òun náà ń dìde fómìnira ni. Ṣùgbọ́n o, ìyàtọ̀ gédéǹgbé wà níbẹ̀, ìyàtọ̀ gédéǹgbé ó wà níbẹ̀. Olóyè Sunday Igboho however dúnmọ̀húnmọ̀rú mọ́ àwọn olóṣèlú tàbí pé bóyá kó máa sọ pé kó lọ máa pa anybody tipátìkúùkù láyé o. Bàbá ṣe ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ. Fúndìí èyí, bàbá Tinubu ti sọwọ́ agbẹjẹ́ wọn mọ́wọ́, bàbá Tinubu ti dá wọn lẹ́kun ọ̀rọ̀ tó ń sọ wípé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, wípé ẹni tó bá tún yẹ òun lọ́wọ́ wò tàbí tó challenge authority àwọn, òun á deal pẹ̀lú ẹ̀, òun á báwí lọ́nà tí ó tọ́ tó. Àwa nídìí jù báyìí lọ, nítorí pé àjò lè dùn títí kó nílé ó má relé. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yàwó èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation is the only solution. La fi ń kí i pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.